Yóò wá kò ní í wá, ariwo ti lọ lórí ayélujára nípa ti King Wasiu Ayinde Marshall Kwam One Olúayé Fuji, eléyìí tọ́pọ̀ èèyàn ń pè ní K1 The Ultimate. Bó ṣe kalẹ̀ sí ààfin ìlú Ìpòbẹ́, ariwo ta gèè bí Olúayé Fuji ṣe wọlé sáàfin ìlú Ìpòbẹ́ pẹ̀lú Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tara ìlú ń fẹ́ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nínú ìgbésẹ̀ rẹ̀, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ pé ìyá tó bí K1, Alhaji Wasiu Ayinde Marshall, ìyá rẹ̀ ti lọ, ni wọ́n ti ń wò wípé ǹjẹ́ yóò tún wá fún ṣóò eléyìí tó fẹ́ ṣe ní ìlú Ìpòbẹ́. Ọ̀rọ̀ mọ̀ kọ́ sísọ nígbà tí ọba Iléṣí gbàlejò Wasiu Ayinde Marshall eléyìí tó dé láti wá ṣe Ìpòbẹ́ Day fún gbogbo ọmọ ìlú ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2025. Ẹsẹ̀ kò gbèrò lẹ́yìn tó kàn sí kábíyèsí ọba ìlú Ìpòbẹ́ tán, eléyìí tí ó kí gbogbo àwọn olóyè àti àwọn lọ́balọ́ba tí ó pẹ̀lú ọba Iléṣí Kàmí Adégbọlá Adékíwọ́ tẹ̀bọlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní mọ́tò tó gbé wọn ó mórílé ọ̀nà ilé Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé láti lọ kàn sí gbogbo ọmọ ìlú tó ti ń dúró dè é nílé Honorable. Ṣẹ̀bẹ́yìn náà rí ọkọ̀ tó tẹ̀lé ara wọn, wọn kò lóǹkà láti lọ sí ibùgbé Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé tó wà ní ẹgbẹ́ títí ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ Direction Move. Ní kété ìgbà tí wọ́n débẹ̀, àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ìjọba ló ti dúró dè wọ́n láti kí Olúayé Fújì káàbọ̀ sí ìlú Ìpòbẹ́ bí ó ti ṣe ìlérí ẹ̀ tó sì mú ṣẹ. Àwọn lóyèlóyè nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, àwọn mínísítà àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ìjọba ló péjú pésẹ̀ lásìkò tí K1 ń sọ̀kalẹ̀. Ṣe ló ń kí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ètí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ń fi gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan tí wọ́n fi hàn wọ́n. Lẹ́yìn tí ọkọ̀ wọn yí gbàrà, ó padà wá sí gbàgede ilé oníká ìlú Ìpòbẹ́ níbi tí ayẹyẹ tiwa búrẹ́kẹ́ ní rẹpẹtẹ. Àwọn ará ìlú dunnú lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n rí K1 tó wọlé àti gbogbo àwọn mínísítà pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin ń bí tó péjú pésẹ̀ láti ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún Olúayé Fújì bó ti wọlé sí gbàgede náà. Àwọn ẹgbẹ́ ìyàwó Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé wọ́n dúró gbágbá láti kí olórí náà káàbọ̀ síbi ayẹyẹ náà. Eré bẹ̀rẹ̀, fàájì bẹ̀rẹ̀, eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi pẹ́ta. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló gbàdúrà fún ìbẹ̀rẹ̀. Bákan náà ni àwọn ẹlẹ́sìn Mùsùlùmí látẹnu Alfa Musa Kàkàkí, àwọn náà kò ṣàì gbàdúrà kó tó di pé wọ́n lọ sí ọ̀dọ̀ Bangbola Sùúrù tí gbogbo èèyàn mọ̀ sí Baba Jimoh ní ìṣòṣe gbọ́dẹ̀fẹ́ tó fi àdúrà ọlọ́kọ̀ ọ̀jọ̀kan ní ìlànà ti ìbílẹ̀ láti fi kí wọn káàbọ̀ síbi ayẹyẹ náà. Ohun gbogbo bẹ̀rẹ̀ bá ṣe kọ ìwé ẹ̀. Ojúlé Ọ̀sọ́lọ́ TV tó wà ńbẹ̀ ó ń mú ọ̀pọ̀lọpọ̀ àríyá wá níbi tí a ti láǹfààní láti súnmọ́ àwọn ará ìlú kí a sì béèrè lọ́wọ́ wọn báwo ni ayẹyẹ ọdún náà bó ti lọ ní ọ̀dọ̀ tiwọn. Ẹgbẹ́lá yọ̀rọ̀ tí wọ́n ṣe fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Àgbọ̀bẹ́dẹ ní ò bá dùn, kò bá dùn rárá. Àdúgbò fọlọ́run á pa àwọn èèyàn látọ̀tún látòsí, gbogbo wọn dẹ̀ wá. Àkọ́dà ó tún yàtọ̀ sí tọdún tó kọjá. A ti ń ṣe pòbẹ́dẹ tipẹ́, bọ̀ tọdún yìí, alhamdulilayi, àdúgbò fọlọ́run bí gbogbo ẹ̀ ṣe lọ ní mísìmísì. Àwọn ọ̀dọ́ tí ò sí bí regret ni o, wọ́n ń regret lọ́wọ́lọ́wọ́ ni o.
Tó máa ríran, ọ̀pá tó máa ríran. Kò ìtásìkò tó máa ríran.
Orúkọ mi ni Salawudeen Tolhat tí gbogbo èèyàn mọ̀ sí Mayasha. Ọpẹ́ náà ni a dúpẹ́ fún Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ náà. Gbogbo a ní tí gbogbo gbà tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, kó máa ṣàdúrà pé Ọlọ́run ní jẹ́ kí nǹkan tí a ò kó bá nǹkan tá à ń wò jẹ́, parce que nǹkan tí a ò ó fẹ́ bà nǹkan náà jẹ́. Mẹ́ a dúpẹ́ fọlọ́run pé àwọn ìgbìmọ̀ tó wà nídìí ètò ọdún náà ń rí i ṣe, ń rí i tò. A dúpẹ́ fọlọ́run. Ìfẹ́ náà ni, kò sí nǹkan tá a lè ṣe lẹ́yìn ìfẹ́. Tí a bá nífẹ̀ẹ́ ara wa, a lè mọ wọnú ara wa jáde, torí tẹ́ bá wọlé ságo lágogo yìí, ẹ tẹ̀lé mọ̀ èèyàn dúdú yàtọ̀ sẹ́yìn pupa. Blue náà ni gbogbo wa wà, àbí olómi ewé ni gbogbo wa wọ̀. Nǹkan tí a fi ń sàmì sí pé ọdún kò bẹ́ẹ̀ de náà ni aṣọ ni. Ẹ bá wọjú agbo náà, ẹ rí lọ́tún lọ́sì, ẹ rí pé ìfẹ́ wà, kò bẹ́ẹ̀ ń lọ wájú, ìtẹ̀síwájú wà, ó ń bá ìlú wa. Donc lọ́jọ́ iwájú náà ni pé àwọn ọmọ ìlú tí hàn sílé kán mọ tíráì láti wálé, kí gbogbo wa máa gbá òkú tí ọdún náà kó lè mọ jẹ́ ṣíṣe.
Àríyá máa ń ṣàn. Àríyá máa ń ṣàn.
Isaac Ọmọdéṣí tí àwọn èèyàn mọ̀ sí Siko. In fact, agbo náà ó ń lọ, àtìgbà tágbo náà ti bẹ̀rẹ̀, ó ń lọ, ó ń sún lọ síwájú ni.
A sì wá ń bí dọ́là. Agbo tó tutù ni, kò má ríwó wá rárá.
Ó dàbí tó gbẹ́sẹ̀.
Yẹ̀síù Ìṣọ̀lá lórúkọ mi. Ìran ọ̀sán ọ̀dà ọdọọdún, Ọlọ́run kó máa ṣe é fún ká máa péjọ, ká máa péjú pèsè wọ̀nyí, ká máa ṣe àjọyọ̀ ọdún náà. Wọ́n kó wá kájọ ṣe é fún kọ́dùn yìí wò ó nìkan kó má kéyìn, ó nìkan kó má fàṣẹ sẹ́yìn, wọ́n kọjọ kájọ ṣe é fún kó máa yẹ wá.
Ìyá Paso. Ìyá Paso. Ìyá Paso.
Orúkọ mi ni Mahir Ọlásùnkànmí, tí gbogbo èèyàn mọ̀ sí Àlìjẹ̀nu ọmọ Imam. Bẹ́ẹ̀ náà ṣe ń rí, gbogbo èèyàn ló wà ń bí lónìí. A rí pé gbogbo òpó bẹ́ẹ̀ ló wà ń bí, ayẹyẹ náà sì ń lọ. Ẹ rí pé kálukú wọn, àwọn èèyàn ń jẹun, àwọn tí mu wọ́n mu kí kéwàá tó tún bẹ̀rẹ̀ apá keje rẹ̀ ń sìn. Ẹ rí pé gbogbo ẹ̀ yóò wá blue, ijó wa bẹ, fàájì ó bẹ̀rẹ̀ rẹpẹtẹ, gbogbo ẹ̀ ń dùn ń lọ, ojú ayé náà ó da, gbogbo ẹ̀ ń dùn kó sì mọ̀ lọ bá. A rí pé gbogbo kò bẹ́ẹ̀ lọ́wọ́ àmì, kò sí ẹlẹ́yàmẹ̀yà kan, kò sí pé part kan àbí ọ̀kan, gbogbo kò bẹ́ẹ̀ lọ́wọ́ àmì lè ní bá a sì ṣe ń fẹ́ kó mọ lọ́nà ni.
Ọ̀rọ̀ ẹ̀ làlùjọ gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ sókè.
Zul ní sọ àdúpẹ́ ọdún náà kálí, inú ẹ̀ wá dùn so ń bá lọ báyìí lọ́dún lọ́dún, inú ẹ̀ wá máa dùn, Ọlọ́run mọ̀ fún wa ṣe ẹ̀yẹ́ la máa gbà kò ní gbẹ̀tẹ́.
Orúkọ mi ni Eléṣí Fauzian. Iná mi dùn lọ́pọ̀lọpọ̀. Ayẹyẹ ipò bẹ́ẹ̀ kọ̀tọ́ lè dùn jù wọ́n lọ. Ìyá gbọ́ fọ̀líwàsíù kò lè wá, kò lè wá. Ojú ti ọlọ́tẹ̀ wọn la aṣọ. Ó wá, inú ẹ̀ wá dùn. Ọ̀pọ̀ ọdún náà la sì ṣe láyé. Nígbà àwọn ní ọjọ́ ìní. Nígbà Ọlọ́run á dáa fún gbogbo wa.
Aláṣẹ olùdásílẹ̀ iléeṣẹ́ Ọlámídé Tèmídìrè. Mo fẹ́ de ọdún dáadáa ni o. À ń bẹ lọ́run yìí pé kọ́ máa rí lọ bẹ́ẹ̀ lọ́dọọdún ni o. Gbogbo àwọn èèyàn pa wọ́pọ̀ yìí ń da nẹ̀ ìrẹ̀lẹ̀ mẹ́lẹ̀ pàṣẹ ó mú gbogbo ẹni pátá ọmọ plateau pátá là ń pàdé lébi. Pàṣẹ mo ti rí Kétu, mo rí Pọ́ìn, mo rí Sàkété, mo rí Ajáwẹ́, gbogbo ẹni pátá làwọn àìbí lónìí ọpẹ́ ní Kétu káwọn wà ibi gbogbo ẹni wà. Ọ̀nàràbìnrin lí Kétu àwọn káwọn wà, gbogbo olóyè pátápátá ló péjọ, ọdún dáadáa ni. Dọ̀wọ́n abẹ́ gbogbo àwọn dáná sọ̀nù kọ́ máa dà dúró ipe báàlì ká máa yí lágbá Ọlọ́run.
Thank you. Ṣẹ̀ṣẹ̀ òyìnbó ní tírélà.
Ọdún náà ń dùn lọ́lọ́ báyìí nílùú Kpobẹ, wàláhì tàláhì, ẹ̀hún gidi ni o. Ìjọ iwájú à ń fẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kó máa ṣẹlẹ̀ nílùú Kpobẹ, parce que ń máa múlu dùn, máa ń jẹ́ fẹ́ òkó wọ̀lú ayẹyẹ kó wà lọ́tún lọ́sì. Ìhun pàtàkì ni kó wọn bá lè jẹ́ fún kó máa lọ wọn ìṣàkànnì, inú ẹ̀ wá dùn. Ìyẹn jẹ́ fún káfù dísítẹ́ wa ṣàkànnì, inú wa ń dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀hún náà yẹn wọ́n gbé wọn ṣàkànnì kẹ́ bá wa kí débi tí Ajíbádé gan.
Ó dàbí tó gbẹ́sẹ̀.
Orúkọ tèmi kò tí ì yí padà. Orúkọ mi ni Ezin Karim Ọmọfọláhàn, táwọn èèyàn mọ̀ sí Wẹ́jẹ́ Film Production, Wẹ́jẹ́ Kuti Broderie ní ìlú Ìpòbẹ́. Ìpòbẹ́dẹ ọdún yìí, ó nà ti ọdún tó kọjá, ó nà ti àkọ́kọ́ tí àkọ́kọ́ ṣe tí Wàsíù Àyìndé wa eléyìí náà pa. Mo sọnù èyí tó kọjá, mo ní tí n bá ká ní mi ò wá ni á ti lọ dùn mí jù. Eléyìí tiẹ̀ wá lé Ọlọ́run, eléyìí le gan, eléyìí ó dàbí iṣu tí ò wálé ni, ó dúra ẹ̀ níyàn.
Ẹsẹ̀ kò gbèrò ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2025, èyí tí ayẹyẹ Ìpòbẹ́dẹ fi búrẹ́kẹ́ ní ìlú Ìpòbẹ́ lọ́jọ́ ọjọ́ náà. Kó ará ìlú náà ń jó ni wọ́n ń yọ̀ fún ìgbádùn ọdún Ìpòbẹ́dẹ tí ó wáyé, tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ti sọ pé kò ní wáyé tẹ́lẹ̀ rí. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló gba òun náà sílẹ̀.
Ọ̀gá
TV, ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.